السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد بن عبد الله وعلى آله وأصحابه والتابعين لهم بإحسان إلى يوم الدين. Akí Ọlọ́run, atọrọkẹ́ atọrọgẹ fún aṣíwájú wa, ọ̀gá wa, Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Eléyìí ni short video kan tí mo fẹ́ sáré yán fún Dr. Ògbómọ̀ṣọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, mo fẹ́ kẹ́ ẹ kọ́kọ́ lọ lè mọ̀ pé nínú àwọn òwe tó ń translate sí èdè Lárúbáwá, nínú àwọn òwe àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, wọ́n ní la tastami' ila nasahi min kulli kibari sin. Ẹ má máa tẹ́tí gbọ́ gbogbo wáàsí ni, ìṣítí ni, ìkìlọ̀ ni látọ̀dọ̀ àwọn gbogbo àgbàlagbà. Wọ́n ní gbogbo àgbàlagbà kọ́ lè máa tẹ́ etí sí kẹ́ ẹ máa gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. Wọ́n ní fatazakkar, wọ́n ní kẹ́ ẹ lọ lè rántí o, annal humqa, ipe àwọn òpònú mi ń bẹ o, yakburuna aidan, annal humqa yakbaruna aidan, ipe àwọn òpònú mi ń bẹ, àwọn náà ń padà ń dàgbà. Àwọn aláìnílàákàyè mi ń bẹ, àwọn náà ń padà ń dàgbà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ mímọ̀. Ẹ̀rẹ́ lomi, ọ̀rọ̀ mímọ̀ ni ọmọ sọ, ọ̀rọ̀ kéwú ni. Bẹ́ẹ̀ ni hatred àti ìkìdí dígínà wàlhẹ́kìd tẹ́ ń bẹ́lẹ̀ ní ẹ̀, ó lè ìmọ̀ ó lè má fọ ọmọ kò lára ẹ̀. Á ó jẹ́ ìbànújẹ́ fún mi púpọ̀ wípé ẹni tá a fẹ̀mí sí pé á yóò wá jẹ́ fàárí fún ìlú Ògbómọ̀ṣọ́ ń bẹ̀ yẹn, tí ọmọ fọ ìdọ̀tí ibẹ̀ jáde àti gbogbo ilẹ̀ Yorùbá, lọ́wọ́ gbéra ìkalẹ̀ as a comedian number one. Eléyìí tí ó wá ṣe yìí, ìbà ìlú ló kọjẹ́ àti ìdójútì ìlú kọ̀ọ̀kan kọ̀ọ̀kan. Eléyìí tí àáfàá yìí ṣe, èyí tí dókítà yìí ṣe, ìbà ìlú kọ̀ọ̀kan kọ̀ọ̀kan ló kọjẹ́ àti ìmọ̀ fi tí ò rí bẹ́ẹ̀ rinlẹ̀ àti ìdójútì ìlú òǹlú. Wàláhì ní prógámù tí ń gbé wáyé. Ànábì sì sọ fún wa pé ẹni tó ta ayé rẹ̀, ẹni tó bàjẹ́ fún jù láyé lé ẹni tó ta ayé, tó ta ọ̀run rẹ̀ tó fi ra ayé. Ànábì lẹ́ni tó bàjẹ́ fún jù òun ni ẹni tó ta ọ̀run rẹ̀ tó fi ra ayé. Bẹ́ẹ̀ náà wà lẹ́ni tó bàjẹ́ fún jù lẹ́ni tó ta ìjọ́mọlúàbí rẹ̀ nítorí tí ó jẹ. Aráyé, wàláhì lẹ́sìn la yóò ṣe àrẹ alẹ́ báàtìl, ọba tí ò ṣe pè jẹ́rù rọ, òòṣà mẹ́ta tó là ń bọ nílùú Ìlọrin àní tọ́jọ́ bẹ́ẹ̀. Kí dókítà yìí sì máa àkọ́rà fún àwọn ọmọ tí wọ́n ń ta ìlú wọn nítorí tí wọ́n jẹ, kó mú wá nínú Islam, kó mú wá nínú pèsè dáwà náà ni kí àwọn èèyàn máa jáde, kí wọ́n máa ba ìlú wọn ló kọjẹ́. Kí ló fẹ́ ṣe fún wa nínú Islam? Bí ìlú kan bá ń sin ẹbọ, ṣe bí àáfàá tó bá fẹ́ palẹ̀ mẹ́ẹ̀bọ ní tó fẹ́ kílíà rẹ̀, yóò lọ ìlú yẹn ni, yóò ṣe wáàsí fún wọn, yóò bá wọn sọ̀rọ̀ Ọlọ́run ni. Kí ni kéèyàn jòkó sínú ìlú rẹ̀, ọmọ wa tánìṣì méjì ìlú mi? Aráyé, ẹjá kọjá fi gbé sínú làákàyè. Wọ́n ní à ń ṣe ọdún Ìjẹsù ní ìlú Ìlọrin. Ẹlẹ́kùn, kí ni jẹ́ ọdún Ìjẹsù? Ìbò là ti ń ṣe ọdún Ìjẹsù? Ìbò là ti ń ṣe? Àyẹ̀wò ni? Wọ́n ní à ń sọ òòṣà bọ́ọ̀ni jẹ́, à ń bọ sọ́bí. Ẹlẹ́kùn yìí jò là ń bọ sọ́bí? Ìbò là ti ń bọ sọ́bí? Ìbò là ti ń kọjọ sọ́bí? Ọjọ́ ò là ń ṣe? Ó là ń bọ òkè súnà. Aráyé, àwọn kwẹ́sẹ̀ yìí mo fẹ́ kẹ́ bá mi bẹ̀rẹ̀. Ibo la ti ń ṣe? À ti ń bọ òkè súnà, bóò la ṣe ń ṣe? Sáà ń forí kanlẹ̀ fún ni? Sáà ń forí balẹ̀ fún ni? Àbí à ń sìn àbá mi à ní nǹkan mi àfẹlẹ́yìn ni? Ẹlẹ́kẹta òun, ẹlẹ́kẹrin òun ni pé wọ́n láwọn bọ àwọn àfa, à ń bọ àwọn àfa, à ń bọ òòṣà, à ń bọ sàárè. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi. Ẹlẹ́kùn, sí ẹ̀kọ́ dáwà náà ni àfa yìí ṣe. Àwọn ọmọ ẹ̀yẹn wá ń ka gbogbo ẹ̀, òun náà sì fi rìn rẹ̀ pé bó ti rí nu ọgbà ṣá ọgbà, ó sì ní wọ́n mọ̀ lọ lè gba ẹ̀bùn. Ẹjá fi sínú làákàyè. Ṣé dáwà náà lélẹ́yìí? Ṣé dáwà náà lélẹ́yìí? Ẹjá pé kí lélẹ́yìí fẹ́ ṣe fún wa? Kí ló tún ṣe? Kí ló Kí ló yanjú fún wa nínú Islam? La ilaha illallah Muhammadu Rasulullah. Sáà rí pé Kùránì ò ní parọ́. Kùránì ní ẹlòmíì ń bẹ, yọkẹ́ dàgbà ni, yóò kéwu ni, kò ní nílà káyì ní. Kùránì fi sọ fún wa pé ud'u ila sabili rabbik bil hikma wal maw'izatil hasana. Kí ni àǹfààní mímọ̀ tí ń bẹ lára dókítà yìí tí fi wọ́n ń takò àlùkùránì, tí Kùránì sọ fún wa pé wala taqfu ma laysa laka bihi ilm? Má máa buwọ́lù, má máa sáyìn rẹ̀, má máa sọ pé bó ti rínu ìtọ̀ ọba ti nímọ̀ nípa rẹ̀. Níjọ́ ni dókítà yìí wọ ìlú yìí tó gbọ́ pé wọ́n là ń wọ òkè súnà tí fi fún àwọn ọmọ yìí ní gift? Níbo ni dókítà yìí wọ inú ìlú tó sọ pé wọ́n ní à ń ṣe ọdún ìjẹsù? Níbo ni wọ́n ti wọ̀ ọ́ tó fi fún àwọn ọmọ yìí ní gift ipe sọ ọkọ̀ rẹ̀? Níbo dókítà yìí ti wọ̀ pé à ń bọ àwọn sàárè, à ń forí kalẹ̀ fún ni, àbá ní ọjọ́ kẹta ń bọ́, àbá ń tó epo sí sàárè? Sàárè ta ni? Ṣe kò sínú Islam pé ká ṣe ziyaratul kubur, ká bẹ sàárè wò, ká ṣàdúrà fáwọn òkú tó ti lọ, àwọn náà ń bọ̀ wá bá wọn, ká máa fi lè rántí ọjọ́ ọ̀la, àbí ká lọ mọ́kúbára ń bọ̀ láti ń bọ́? Èyí ò ní mo fẹ́ fi ọ̀rọ̀ mi dáwà mi, mo fẹ́ fi dájú kọ gbogbo àwọn tá a pera ní àlùsùnà pé àkọ́kọ́, first question ó ní pé ṣé bí dókítà ti gbé dáwà yìí jáde àti bí ẹ ti ń sọ̀rọ̀ lu ẹnì kọ̀ọ̀kan yìí, ṣé Islam faramọ́ bẹ́ẹ̀? Number one. Number two, bí wọ́n ti jòkó máa ba ìlú ẹnì kọ̀ọ̀kan kọ̀ọ̀kan jẹ́ yìí, ǹjẹ́ ó ní tí ó tún ṣe nínú ìlú mi pẹ̀lú bẹ́ẹ̀ ti jòkó sójú kan yẹn? Number two. Number three, òun ni pé ojú kí ni Islam fi wò yìí? Sẹ́rí àwọn èèyàn, ẹ má jà tàn àfẹ́ lẹ́kọ̀ọ́ kan. Ó ní iza lam yakun lil mar'i aqlun, tí ó bá ti sí làákàyè téèyàn fi yin ọ̀rọ̀ wò, tí ó bá ti ní làákàyè tó yẹ kó fi kún ìmọ̀ rẹ̀, tí ó bá ti ní làákàyè tó fi dàgbà débi tó déhùn ni, wọ́n ní fa innahu wa in kana za malin ala nnasi hayyinun. Èyí yẹ̀yẹ́ náà ní ọmọ jẹ́, èyí yẹ̀yẹ́ náà ní ọmọ jẹ́, èyí yẹ̀yẹ́ náà ní ọmọ jẹ́. Tẹ́ ẹ bá wo gbogbo àwọn ilẹ̀ lágbára, ẹ rí àwọn àfáàgbà tó lu ẹ̀wọ̀n bí Sheikhul Islam Ibn Taymiyyah tó lẹ́wọ̀n. Sheikhul Islam Ibn Taymiyyah mọ kéwù, ó sì mọ ètò ìdájọ́ Islam ń sọ, ó sì fẹ́ ṣiṣẹ́ takuntakun lérí bí ọ̀rọ̀ ẹbọ ti kú ọ. Àmọ́ nígbà tí ò ti sí làákàyè tí Ọlọ́run bá sọ pé ud'u ila sabili rabbika bil hikma, wọ́n padà dẹ́lẹ́wọ̀n àbí wọ́n padà dẹ́lẹ́wọ̀n? Kọ́nà bá àṣàlékùn kẹ wọn. Kò sí ọ̀rẹ́ bíi pé èèyàn ń lọ ẹ̀wọ̀n kó tó nípa paasi mẹ́sẹ̀gì sí Ọlọ́run. Kò sí ọ̀rẹ́ bíi pé wọ́n ń dọ̀tí yẹn, wọ́n ń kọ́ àkọ́ọ̀pù bọ̀yàn lọ́wọ́ kó tó ní pé èèyàn ti ṣe ẹ̀tọ́ lọ́hùn. Kò di dandan kó jẹ́ pé ó dìgbà tí ọba wa fèsì ìjọba kó tó di pé ọ àpúfù ẹ̀ wájú Ọlọ́run pé òun ṣiṣẹ́ tọ́lọ́hùn. Àìlẹ́kọ̀ọ́ ni wọ́n ń pè yìí. Idha lam yakun lil mar'i aqlun fa innahu wa in kana za malin ala nnasi hayyinun. Ẹ wọ́n ṣe ó sì jòkó, ó sì ń ba ìlú àwọn kan jẹ́ nílẹ̀ Yorùbá. Ẹ dákun, ẹ má sọ pé exaggeration wọn fẹ́ ṣe. Ìlú wo ló gbójútó Al-Qur'an? Ìlú wo ló jagun tó takò ẹbọ? Ìlú wo ló àtàkì gbogbo tí jẹ́ òòṣà tó tó ìlú Ìlọrin? Ah! Ó sì ní wọ́n gbọ́ tí báwọn ọmọ yẹn ti ń ka ẹ náà ni à ń bọ òòṣà, à ń bọ sọ́bí, à ń bọ òkè súnà, à ń bọ sàárẹ̀ àwọn àfáà, à ń pọ́ la ilaha illallah. Ó sì fi rinlẹ̀ bẹ́ẹ̀, ó sì fún wọn ní gift. Ẹ dákun, kí ni ká pèlè iṣẹ́ dáwà náà lélẹ́yìí? Ní Kùránì sọ fún wa pé zalika jazainahum bi baghiyihim wa inna la sadiqun. Ẹ mọ̀ rí wọn lóní mímọ́, ẹ mọ̀ bá wọn pé wọ́n kéwú, ẹ mọ̀ bá wọn pé wọ́n gba PhD, ẹ mọ̀ bá wọn pé wọ́n délẹ̀ lárúbá. Àmọ́ ẹlòmíì padà ń gbáyè nira, ẹlòmíì padà lọ ẹ̀wọ̀n, ó padà yí ẹlòmíì lọ́wọ́. Kí ló bí? Àìlẹ́kọ̀ọ́, àìnímlàkàì, àìmọ̀rọ̀sọ, àìlẹ́kọ̀ọ́ dáwà ni. Àwọn ọmọ yẹn èrí wọn bá rí o, àwọn ti ta ìjọmọlúàbí wọn nínú tánàbíà Muhammad pàtàkì jù sallallahu alayhi wa sallam.
Ànábì bùkátà ìtọ́ ń pè nílùú ẹ̀. Ànábì èfi Mọ́kà ṣeré, Ànábì èsì fi Mọ̀dínà ṣeré. Lójú ọmọ sọ fún wa pé ẹni tó ta ẹ̀sìn tó fi ra ayé, ó bàjẹ́ fún. Ẹni tó ta ìjọmọlúàbí rẹ̀ tó fi ta ìlú ẹ̀, ó bàjẹ́ fún. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ló wá bàjẹ́ fún àwọn ọmọ yẹn, nítorí tí wọ́n jẹ, nítorí gift, nítorí Indomie. Wọ́n sì lọlẹ̀ àkọ́ra, wọ́n fi ń rinlẹ̀ ń tà ṣe, wọ́n sì fi ń rinlẹ̀ wípé à ń bọ báyìí báyìí nílọrin. Sáré ìta là ń bọ, sáré ìta là ń kírun fún, sáré ìta là ń tọ́pọ̀ lélẹ́rí, sáré ìta là ń lọ. La ilaha illallah. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni òkè súnà bí mo ti wà yìí nìsín, ó lójú ọmọ lọ́rí tó mú òkè súnà yìí gan. Sọ bí ń bẹ̀ yẹn, kí ni bẹ́ẹ̀ ń bẹ̀, kí ni wọ́n lọ lè ṣe ń bẹ̀, kí ni wọ́n ń bọ́ ń bẹ̀, kí ni wọ́n ń tọ́pọ̀ sí ń bẹ̀? Ó sì fi rinlẹ̀ tí kò ní wala taqfu ma laysa laka bi ilm. Ntọ́ bá mọ̀, má ma fi rinlẹ̀ pé bó ti rí nu. Àwọn ọmọ yẹn ń kà á, wọ́n lọ sí fi rinlẹ̀, ó sì ní wọ́n máa gba gift. Ìfún wọn gift ń dà lálà pé wọ́n mọ question, wọ́n mọ tó fẹ́ kí wọ́n máa kànú. Ah, eléyìí ṣe Islam, eléyìí ṣe Islam. Tó bá jẹ́ pé fídíò tó ń ṣe yìí, ó fẹ́ fi gba owó sùn díà ni, torí gẹ́gẹ́ bí àwọn tó ń ṣiṣẹ́ fún àwọn sùn díà, bí wọ́n ti máa ka gbogbo tí ìlú kọ̀ọ̀kan kọ̀ọ̀kan ń ṣe àti tí ìlú kọ̀ọ̀kan kọ̀ọ̀kan ò ṣe nìyẹn tó fi ń gbowó jáde. Ìsìnmọ́ fún wọn gift ni ìtumọ̀ pé òun jíṣẹ́ tí wọ́n rán ẹ láti sùn díà. Ìmọ̀ wọn ṣe fídíò ni òun jùmọ̀ pé bẹ́ẹ̀ ti ní o ṣe ló ń ṣe òun, àmọ́ ọ̀bẹ̀rù àtibọ̀tán o. Nípa wọn fi sọ fún wa pé àwọn tó ṣerú rẹ̀ lánàá dà, fahal tara lahum min baqiya, ǹjẹ́ ara àtibọ̀tán wọn? Ẹ bá mú wánú ìlú yìí, ẹ tó ba ìlú Ìlọrin jẹ́ ni, àbọ̀ ba ilẹ̀ Yorùbá jẹ́ ni, látara tí ó jẹ, látara owó tí ó gba sùn díyà tó wá fi ń gba owó tí wọ́n ń kọ́lé ìwé àbí ń kọ́lé kí tó wá kú tó láti bọ̀ tán. Wọ́n láti bọ̀ tán, wọ́n erí la ilaha illallah pé tó bá fẹ́ kú, wọ́n sì ní ẹ̀yìn, wọ́n sì lórúkọ tó bá kú tán. Kí ni tó fà á? Torí pé ya'kuluna fi butunihim naran, iná wọn ń jẹ, ìbálòkọjẹ́ ni wọ́n fi ń jẹ, ká wú ọ láwọn kan ni wọ́n ń jẹ, ètò òsí lára àwọn kan ká pè mọ́ wọn ni wọ́n ń jẹ. Wọn ò ṣiṣẹ́ Ìsìlámù, wọ́n ṣàyẹ Ìsìlámù náà sẹ́yìn rà. Látara bí 150 million tí àáfà yọ gbà ní Qatar lọ́mọ da gbogbo dáwà rẹ̀ rú, ipe fọ́tò òun ọ̀tako, bọ́bá lòun ọ̀tako, ó lòun ọ̀mọ̀ báwọn ya fọ́tò nítorí owó táfà yọ gbà nífa. Lẹ́yìn ọmọ Ìlọrin tẹ̀ ronú yìí, lẹ́yìn ọmọ Ṣakí tẹ̀ ronú yìí, lẹ́yìn ọmọ ìlú mi tẹ̀ ronú yìí, gift táfà yìí fún yín yóò fi gba mílíọ̀nù, bílíọ̀nù yóò fi gbà nílẹ̀ Lárúbáwá, bílíọ̀nù yóò fi gbà, owó ńláńlá yóò fi gbà. Táyọ̀ òròyìn ẹ̀ ta ìlú yín, wọ́n ní ẹ̀ tó sọ̀fọ̀ jù ní báyìí dínà bìdínà, ẹ̀ tó ta ẹ̀sìn rẹ̀ tó fi ra owó, ẹ̀ tó ta ìlú rẹ̀ tó fi gba oúnjẹ. Owó làfà yìí fẹ́ fi gbà, owó làfà yìí fẹ́ fi gbà. Fídíò tẹ́ ń ṣe yìí, owó ló fẹ́ fi gbà, kò ní tó fẹ́ fi ṣe. Yóò dìlífà rẹ̀ mẹ́sẹ̀gì fún wọn sùn díyà ni, yóò fi gbowó jáde ni. Torí tó yẹ pé iṣẹ́ tọ́lọ̀ bá ni, yóò lọ ìlú kọ̀ọ̀kan kọ̀ọ̀kan ni. Wọ́n ní ẹ̀sìn nǹkan báyìí, wọ́n ní nǹkan báyìí ni, ẹja ṣàlàyé kí ni Ìsìlámù sọ pa rẹ̀, kí ni Ìsìlámù wí pa rẹ̀, Ìsìlámù takò nǹkan báyìí fún mi báyìí. Tó bá jọ pọ̀rọ̀ tọ Ìsìlámù nù, hamilu dáwà nù, wọ́n fẹ́ ṣiṣẹ́ Ìsìlámù nù. Àmọ́ kó jòkó sí ìlú rẹ̀ ń bẹ̀ wọn, kọ́ máa wá ní ẹ máa wá ka ìlú kọ̀ọ̀kan ọ̀kan, kí ni wọ́n ń ṣe ń bẹ̀ nítorí gift kẹ́hìn náà máa wá ṣe kí ni o, yuharifuna al-kalima an mawadi'ihi, ntí ìlú ò ṣe kẹ́ ẹ máa sọ, kẹ́ ẹ máa kà á, wọ́n sì máa ṣe fídíò kọ́ máa kámẹ́rà, kó sì máa fún yín gift, yóò jíṣẹ́ fún wọn nílẹ̀ lábá, yóò fi gbowó jáde ni. Yastadimunaka fi lazzati anfusihim, ìgbésí ayé ni wọ́n ń lò. Ẹ bá mi bẹ́ẹ̀rẹ̀ nínú gbogbo àwọn tẹ́ ẹ pè ní àgbà àfáàlù súnà yẹn tí wọ́n lọ ilẹ̀ lábáwá, tí wọ́n sì ń gbowó nílẹ̀ lábáwá, tí àwọn tẹ́ǹtẹ̀lé wọn déèyàn láwọn tó ń rọ́wà sí fún wọn ni, àbáwọn tó ń jòkó tì wọ́n ni, àbáwọn tó jọ ń ṣiṣẹ́ wọn ni, ẹ sọ mélòó ló déèyàn? Àwọn tó déèyàn náà làwọn tó ń rí ilẹ̀ lábáwá gangan lọ, àwọn tó ń gbowó direct, àwọn tí wọ́n rà wọn lábá direct, àwọn táwọn lábá bẹ̀ ń ṣe direct, sàwọn àǹkánú mọ̀bùnsínà àwọn mọ̀ndùbí.
Wọn bá jẹ́ pé wọ́n sàn jíṣẹ́ fún ìjọba, àwọn náà ní dé yẹn. Yastakhdimunaka fi lazzati anfusihim. Wọ́n lu ẹ̀yin lẹ́rú ni. Fídíò tó ń ṣe yìí, àwọn fi gbowó jáde ni. Ẹ̀yin sì ń gba spaghetti, ẹ̀yin ń gba indomie tẹ́ ẹ̀ lè jẹ́ ju ọ̀sẹ̀ kan lọ, ẹ̀ sì ń da ìlú yín rú, ẹ̀ ń jeopardize peace inú ìlú. Kẹ́ ẹ mọ wá ṣàfihàn ta àṣẹ lù wa, àbí nílùú Ṣakí, àbí nílùú Ọ̀yọ́ tó ń ṣe, kẹ́ ẹ mọ wá ṣàfihàn ẹ̀ síbẹ̀. Ọwọ́ bá mi dẹ́gbà mo gbọ́ ti Ìlọrin, wọ́n là ń bọ òòṣà, à ń bọ sàárè. Àyìnà hùwà níbo, ládùúgbò wo, ní táìmù wo là ń bọ sàárè? Wọ́n là ń bọ sọ́bí. Ọmọ Ìlọrin mélòó lọ́mọ sọ́bí? Tí o bá sọ́la sọ́bí FM tó gbé wá bẹ́ẹ̀, èèyàn mélòó ló dé sọ́bí rí? Ó là ń bọ sọ́bí. Bọ́ọ̀lù à ń forí kẹlẹ̀ fún ni, àbá ń tọ́pọ̀ sí, àbá ń tọ́bi sí, àbá ń da ọtí sí. Ó ní bẹ́ẹ̀ ni à tún bọ òkè súnà. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Ìlú kọ̀ọ̀kan kọ̀ọ̀kan wá rèé, kò sí ìlú tí Ọlọ́run bò fún ní àṣẹ bẹ̀. Kò sí ìlú kọ̀ọ̀kan kọ̀ọ̀kan rèé táwọn tó sin Ọlọ́run ọba tó ò débẹ̀. Bó ti wà nílẹ̀ Ṣakí, bẹ́ẹ̀ náà ló wà nílọrin, bẹ́ẹ̀ náà ló wà lọ́yọ̀ọ́, bẹ́ẹ̀ náà ló wà lọ́ṣun táwọn àfa débẹ̀, bẹ́ẹ̀ náà ló wà ní Ògùn. Tí àwọn àfa kọ̀ọ̀kan kọ̀ọ̀kan àbáwọn tó mú Ọlọ́run kọ̀ọ̀kan kan bá wá débi pé àfa báyìí débi báyìí rí, gẹ́gẹ́ bí ó ti wà ní Maka, ibi tí àná Muhammad rí rè, ibi ànábì sùn rí rè, ìgbà wọn jagun Bádàrí, àyè àṣẹ níbí. Bẹ́ẹ̀ náà ni àwọn sọ̀hábà, Abubakar débì, Abubakar sùnbì, àná Muhammad débì, Àlí débì, wọ́n kẹsẹ̀ sí yàrá kó wò sí wọ́n wá ń bọ́ọ̀nù àbí wọ́n ń sìn ín. Álímì wo òkè súnà, báyẹn bá ń ṣàdúrà ipa à ń ṣàdúrà o, bí ẹbí ti yí dì gẹ́gẹ́ àti ṣèkìní ṣe bọ́lá ọba náà wọ́n lọ ní pé ń bẹ́ẹ̀. Islam sọ fún wa pé aslu kullu shay'in al-ibaha, gbogbo ìpìlẹ̀ kan láyé ọ̀tọ̀ ni nínú Islam, ọwọ́ àkú kí ló ń lò sí. Alukur'an ìtọ́tọ́ ni wọ́n bá lò sọ́nà bàjẹ́, wọ́n sọ fún ọ̀pọ̀ ọ̀nà bàjẹ́ ló ń lò sí. Kí ni wọ́n ń pè ń bẹ́ẹ̀? Kí ni wọ́n ń kà ń bẹ́ẹ̀? Kí ni wọ́n ń sọ ń bẹ́ẹ̀ tó ju Islam lọ? Ló jẹ́ máa sọ pé ó bàjẹ́ fún èèyàn ọmọ ìlú yìí o, lọ́mọ Ìlọrin ni, lọ́mọ Ṣakí ni, lọ́mọ Ògùn ni, lọ́mọ Abẹ́òkúta ni, tí ń ta ìlú rẹ̀ nítorí tí ó jẹ. Wọ́n yẹ sẹ́ àbọ̀rọ̀ ọmọ ìgbésí ayé yọkàn máa lọ lásán ni, ẹ̀ lè dèèyàn lábẹ́ àwọn eléyìí. Owó tó kọ́ ní láti Qatar àtẹ̀yìn aláìnílàákàyè tẹ́ ti di ẹran tẹ́ kàn tẹ̀lé wọn, tálẹ́ mọ́sálásí là tó fi kọ́. Kí ni tó fẹ́ fi ṣàǹfààní fún àlùmọ́ tó fowó òun ní ṣe tẹ́ ń jẹ́ àǹfààní ń bẹ? Ilé ìwé ọ̀fẹ́ ló dálẹ̀ ni, ilé ẹ̀kọ́ ọ̀fẹ́ ló dálẹ̀ ni, ilé kéwọ̀ ọ̀fẹ́ wo ló dálẹ̀? Àwọn eléyìí ń fi kú ọ̀rọ̀ jọ ni. Àwọn eléyìí ti fẹ́ di àwọn pásítọ̀, àwọn eléyìí ti fẹ́ di ọ̀nà Christian. Wọ́n fi kó ọ̀rọ̀ jọ nítorí pé oore ń bẹ bí ká kó èèyàn jọ, owó ń bẹ bí ká kó èèyàn jọ, oore ń bẹ bí kó léèyàn ní jàmá, oore ń bẹ bí wọ́n ní kéèyàn ní àwọn èèyàn. Àwọn èèyàn máa fi èèyàn gba owó jáde, wọ́n máa fi bẹ́ẹ̀ bá ti ní jàmá gbowó jáde, wọ́n máa fi bẹ́ẹ̀ bá ti ní popularity gbowó jáde. Àwọn eléyìí ń lò gbèsè ayé yìí ni. Kò ṣe fídíò ní lásán, ó láǹfààní. Ẹ̀yin ìhun náà lẹ́tùn wá jáde lẹ́yìn ẹranko tí gbèsè ayé yóò ti balance, ayé àmọ̀ ti balance, ayé ayé yóò ti balance. Ẹ̀yin ìhun náà lẹ́tùn wá defend irú ẹni bẹ́ẹ̀ tọ́lọ̀ lè cash out. Ipa tàwa àfa tàwa tá a kéwú òun lélẹ́yìí. Ẹ̀yin tẹ́ jẹ́ IDPU, ó yẹ kẹ́ jáde lérí eléyìí. Wọ́n fẹ́ tánìṣì méjì lu tiwa lù lọ́rin. Ẹ̀yin ẹgbẹ́ mi náà tí àwọn jàgún máa ń jó lórí bẹ̀, ẹ dìde sáfà yìí. Kò lè máa fi ìlú Ìlọrin máa fi gbà owó sòdíà o, kò lè máa fi ìlú Ìlọrin máa fi tayé sòdíà o, kò lè máa bà wá lọ kọjá ìlú Ìlọrin torí yóò àfẹ́tì ọjọ́ òní wa, yóò tún àfẹ́tì ọjọ́ ọ̀la àwọn ọmọ rẹ̀, torí gbogbo tí ń ṣe pátá ni wọ́n padà draft, ni wọ́n sì padà translate sédè Lárúbáwá tí ó fi gbowó jáde. Yóò ti wá wà ń bẹ̀rù hatima makidiyan. Ẹ má fi ojú kékeré mú o. Tàṣàbùnà hayyinan wa huwa inda Allahi azim.
Òṣìṣẹ́ ilẹ̀ Lárúbáwá ni, òjíṣẹ́ fún àwọn ilẹ̀ Lárúbáwá ni, aṣojú àwọn ilẹ̀ Lárúbáwá ni. Àwa ló sì mọ bùkátà pé a máa lọ hajj, a máa lọ umura. Ọmọ lọ nínú ọ̀fẹ́ dìde, ọ̀fẹ́ sàǹfààní. Eléyìí ń ta ìlú wa o. Ẹ̀yin lè fẹ̀mí sí pé fídíò kékeré kan ni, fídíò kan tí ò ní túmọ̀ ni, òun náà ló ń ṣe dáwà ni, ọ̀nà comedy ni. Tàṣàbùnà wa àyìnà ní kékeré fẹ̀mí sí o. Wọ́n wà inda Allahi azim, yóò sì àfẹ́tì ọjọ́ ọ̀la wa o. Ẹ dìde. Tó bá jẹ́ tòótọ́ la bá fẹ́ràn ìlú, a fẹ́ràn ìlú wa, a sì ka ìlú Ìlọrin kún, a sì mọ̀ pé ìlú ẹ̀sìn nílùú Ìlọrin, ìlú tí ò léegun ẹ̀sìn léegun wa, ìlú tí ò lóòṣà, ìlú tí ò ní ẹbọ bá ní. Ẹ dìde lórí ọ̀rọ̀ yìí, torí pé ntẹ́ wọn bá jíṣẹ́ fáwọn Lárúbáwá, ní tí wọ́n bá gbọ́, ní tí wọ́n bá rí, ní tí wọ́n bá ń sọ, òun náà ni wọ́n ṣiṣẹ́ lé lérí. Yóò tà wá, yóò fi gba owó, yóò tà wá, yóò fi gba ọlá, yóò tà wá, yóò fi gba ogun tó gbà, yóò àfẹ́kẹ́ àwọn ọmọ ilẹ̀ Lárúbáwá o. Nígbà tá a bá sọ fún wa pé ìlú Ìlọrin o, ìlú ẹ̀sìn ni, ìlú ìmọ̀ ni, ìlú àkọ́kọ́ ni, ìlú àlùbáríkà ni, ìlú àwọn àáfàá ni, wọ́n máa sọ fún wa pé ń bọ̀ làkọ́lẹ̀ ń wà ní táwa ká ní táwọn eléyìí gbé wáyìí. Wọ́n gbé wá ní yíyẹ báyìí, ní ọdún báyìí, ní oṣù báyìí. Níbo lẹ́yìn wá ń gbà tó fi ń sọ? Kílẹ̀ dìbọn, kílẹ̀ rí sọ, kílẹ̀ rí ní jáde? Gbogbo ẹ̀yin alágbára lu yóò ti lọ́rin ni, ẹgbẹ́ lọ́rin ni, àwọn jaguma ni, IDPU ni, wọ́n bọ̀rọ̀ dìde lórí ọ̀rọ̀ ọkùnrin yìí. Ẹ má fọwọ́ kékeré mú o, ẹ má fọwọ́ kékeré mú o, ẹ má fọwọ́ kékeré mú o. Ó pàtàkì ká jáde, ó pàtàkì ká sọ, ó pàtàkì, torí pé ìlú Ìlọrin kọjá bẹ́ẹ̀. Àní òòṣà, ẹ dìde lélẹ́rí. Àní ibi à ń bọ, ẹ dìde lérí ẹ̀. Àní ibi tá à ń forí kalẹ̀ fún, ẹ dìde lérí ẹ̀. Ìlọrin wá ní ìlú tó wá mọ́ ni, ìlú tó wá dá ni. Wọ́n ní bẹ́ẹ̀yàn ọba kó téèyàn bá kó 100%, tó bá kó 95, ó ti kọjá gẹ́gẹ́ bí Ìlọrin ti jẹ́ nù. Bẹ́ẹ̀ bá délé lágbára wọn kó 100%. Bẹ́ẹ̀ bá délé òyìnbó wọn kó 100%. Kéèyàn ọmọ wa fi márùn yòókù nínú out of 90, out of 100, kéèyàn mú 95, kéèyàn fi márùn yòókù kọ́ máa fi dájọ́ láti bí 95 dànù. Ọba ìlú nìjẹ́ o. Èyí tá a fẹ́ kẹ́ jáde lélẹ́rí nù. Ẹ rí pé à ń sọ̀rọ̀ kíkan kíkan, à ń sọ̀rọ̀ tá a rí pọ́ pàtàkì ni o. Eléyìí ń ta ìlú ni o, eléyìí ń ta ìlú ni o. Wọ́n ti ṣe fídíò kárí, fídíò yẹn àwa náà padà pàdé ẹ̀. Bàbá Mudirul Markaz wọn kọ́kọ́ sọ, wàláhì àwa náà rí fídíò níbi táwọn ọmọ alágbára ti ń ba àwọn ọmọ Yorùbá ti ń ba ilẹ̀ wa jẹ́ nípa àwọn ṣìrìkìyà, àwọn ẹbọ tó là ń bọ, àwọn bá ti ń bọ sàárè, àwọn bá ti ń bọ kínní tí wọ́n fi ń gba owó jáde. Àmọ́ àwọn tó ń bẹ́ mẹ́, àmọ́ àwọn tó ṣe fídíò nì, torí gbogbo wọn yẹn tí wọ́n bá ṣe fídíò, wọ́n dàpọ̀ ara wọn, wọ́n mẹ́sà ara wọn, wọ́n kà kó tó di pé wọ́n á sọ ibi táwọn ti wá àti tí wọ́n ṣe ń bẹ̀ kó tó di pé wọ́n gbọ́ owó jáde. Òun ní gbogbo ń tẹ́ rí lónìí tí gbogbo wọn ń dà wọn léyìí tó wà ní wo ni, èyí tó wà lÓgbómọ̀ṣọ́ ni, èyí tó wà ní Ọ̀ṣun ni, èyí tó wà lÓjìgbò ni, èyí tó wà ní Èkó ni. Òmìnira èyí tó bẹ̀rẹ̀ yìí, wọ́n máa wá rí àwọn èsì, wọ́n máa rí àwọn èsì lọ́tún lọ́sì nílùú kọ̀ọ̀kan. Ọ̀dà bẹ́ẹ̀, àwọn tó bá ní agbára òfin ẹ̀ẹ̀kún fi gbé àfà yìí, àwọn tó bá ní agbára ọ̀rọ̀ wọ́n sọ, àwọn tó bá ní àwọn aláṣẹ ìlú kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kan jáde lérí ẹ̀, wọ́n bọ̀rọ̀ fílẹ̀ bẹ́ẹ̀ o. Ó fẹ́ ta ìlú wa, ó fẹ́ ta ìjọmọlúwàbí wa, ó fẹ́ ṣàfihàn tí èsì sọ́dọ̀ wa sọ́dọ̀ wa ni o. Ló jẹ́ àfọ̀kọ́ máa sọ pé idha lam yakun lil mar'i aynu sahihatun, tọ́mọ ènìyàn bá ti lójú tó gbádùn, tí ò ní làákàyè tó fi rí na, tí ò ní etí gidi tí ò gbọ́ràn, wọ́n ní gbogbo tó bá bá pàdé kó fojú rẹ̀ fa. Àfáyọ, ẹ má fojú súnà wo o, ojú tí ó gbà ni o, ojú tí ó jẹ ni o, ojú recognition ni o, ojú owó ni o, ń ṣiṣẹ́ fáwọn ìlú ni o. Kò sí ìlú ní láyé tó bá ti di pé ti lọ́mọ kan bẹ́ẹ̀, ń bá ń jíṣẹ́ fún ilẹ̀ Lárúbáwá bẹ́ẹ̀, peace ò lè wọnú ìlú wọn.
Wàláhì bó ti rí nù, wàláhì bó ti rí nù, wàláhì bó ti rí nù. Gbogbo tí ò ní wọn ní àwọn ọmọ yẹn ò máa àkídà náà, wọn kọ́ wọn ní àkídà, wọn kọ́ wọn kéwù. Ìwọ̀n wí wọn sọ náà ni wọ́n ń tẹ̀lé. Wọ́n wá ní kọ́ máa wá kan kí ní bẹ́ẹ̀ nílùú ẹnì kọ̀ọ̀kan. Táwọn ọmọ bá wá rí ẹ̀rọ kan wí, yóò lọ tó kú, yóò lọ tó kú. Ọmọ yìí báyìí ni, ọmọ yìí báyìí ni, ọmọ yìí báyìí ni. Àwọn ọmọ tàwọn náà máa wí, yóò ní wọ́n wá gba ẹ̀bùn, yóò máa ní wọ́n wá gba ẹ̀bùn, yóò máa ní wọ́n wá gba ẹ̀bùn, tí ń túmọ̀ pé bí wọ́n ti ń sọ ohun bó ti rí nìyẹn. Gbogbo ẹ̀ ńlá kọ́lẹ̀ o, yóò translate gbogbo ẹ̀ o, yóò ṣiṣẹ́ tọ́ o, kó tó di pé fi lọ rí gbowó ńlẹ̀ Lárúbáwá. Ìgbà tó ṣe èyí tó gba owó rẹ̀ tó ya, tó fi ya fọ́tò lọ́hùn sẹ́ẹ̀ mọ̀gbà títí ṣiṣẹ́ rẹ̀ bọ̀ kó tó di pọ́ dán omi ló tún bẹ̀rẹ̀ yìí o. Tí mo fẹ́ sọ fún wa nù, àkíyèsí tí mo fẹ́ pa wa nù, ipe ọkùnrin yìí ṣiṣẹ́ fúnlẹ̀ Lárúbáwá ni, ń gbowó jáde nílẹ̀ Lárúbáwá, nítorí ìjókòó kan rẹ̀ kò sàǹfààní kankan fún àlùmọ̀, kò sí àǹfààní kankan fún àlùmọ̀. Tó bá jẹ́ pé à ń bá ń bọ òòṣà nílọrin ọ̀wá bẹ́ẹ̀. Sẹ́bẹ̀ gbọ́fà kan ní yabnal kirami ala tadnu fatubsira ma yukhbiruka fama ra'in kaman sami'a. Ó ní ìwọ tó bá ń sọ nǹkan báyìí fún ọ wípé ìlú yìí ń bọ òòṣà, ìlú yìí ń sin òòṣà, ìlú yìí ń hùwà bàjẹ́, ìlú yìí ń bọ̀ nǹkan báyìí, wọ́n lọ wà á bẹ̀ ni yabnal kiram, ìwọ ọmọ alákanlé, ìwọ ọmọ ẹni gidi yìí, ìwọ tó lẹ́kọ̀ọ́ dáwà yìí, ala tadnu, súnmọ́ wa, wá bá wa lù wa, fatubsira, kí wọ́n lọ wá fojú ara rẹ rí tó ń sọ fún ọ, kí wọ́n lọ wá fojú ọ ní wá, ọ lọ sún, ọ lọ Ṣakí, ọ lọ lè bá àwọn lọ́balọ́ba bẹ̀, ọ lọ lè bá àwọn àfáà bẹ̀, ọ lọ lè bá àwọn kíní bẹ̀ kọ́ ní eléyìí ìbàjẹ́ ní Ìsìláàmù ní ẹ̀fẹ̀ rí ara yín. Ọwọ́ àjòkó sójú kan, ó ní wọ́n máa kà á, ọ̀fẹ́ fi gbowó nù. Eléyìí ò ní tí ó ṣe fáàlì mọ́, ọ̀fẹ́ tánìṣì méjì àwọn ìlú kọ̀ọ̀kan ọ̀kan ni. Kùránì wa ní wala taqfu ma laysa laka bihi ilm. Má máa bu ọlù tó ọba mọ́, má máa sáyẹ̀nsì tó ọba mọ́, má máa sọ̀rọ̀ lẹ́ni tó ọba mọ́, má ju wọn máa gbé wá bọ̀ kó sì máa testify pé bó ti rí nu. Inna sam'a wal basara wal fu'ada kullu ulaika kana anhu mas'ula. Gbogbo ẹ̀ lọ́nà ó béèrè o. Àmọ́ kọ́ tó béèrè, ẹ̀yin lọ́balọ́ba ẹ béèrè lọ́wọ́ ẹ̀, ẹ̀yin yúùtù ẹ béèrè lọ́wọ́ ẹ̀, ẹ̀yin IDP ẹ béèrè lọ́wọ́ ẹ̀, ẹjọ́ fèsì tó bá yẹ kó fèsì. Ẹ má mú ní kékeré, ẹ má mú ní pé nǹkan sọ tiẹ̀, torí pé aburú tó padà dà yóò àfẹ́tì ọmọ ìlú lẹ́yìn wọ́ọ̀la o, yóò àfẹ́tì ọmọ ìlú o. A ní ogún kan nílùú Ìlọrin yìí, ká lọ ìlú Èbó kéka wa àyíká kún, ká lọ Amẹ́ríkà àyísábà ká kún, ká lọ London àyísábà ká kún, àmọ́ Saudiya ká lọ Hajj àmọ́ ká kún o. Àmọ́ ká kún o, àmọ́ ká kún o. Saudiya náà lẹ́lẹ́yìn wọn jíṣẹ́ fún. Tó bá mọ̀ kó wọn tó lu ẹnì kọ̀ọ̀kan wọn kan ṣe pẹ̀lú agbára rẹ̀, pẹ̀lú nufus tó ní, kọ́ wá lu kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, kọ́ mọ̀ wá ṣe dá wa, kọ́ mọ̀ wá pè ẹ́ sákèsì ká tó wá ní tí wọ́n fi rìnlẹ̀ kò sí lọ́dọ̀ wa. Torí àmọ́ àwọn ẹranko, àwọn aláìlẹ́kọ̀ọ́, àwọn aláìnímọ̀, àwọn aláìlágbọ́yé, social media ti sọ wá dẹgbẹ́, wọ́n mọ type, àwọn náà mọ wí tiwọn látara pé àwọn fẹ́ support ẹranko yìí. Ní ẹni tó darí Qatar tó kó owó dé tí ò fi ṣàǹfààní fàlùú mọ́, àgbọ́ kó fi dálé kéwù ọ̀fẹ́ lẹ̀ báyìí, àgbọ́ kó fi dálé ìwé ọ̀fẹ́ lẹ̀ báyìí, àgbọ́ kó fi gbé bẹ́ẹ̀tù zakat pé àwọn tó bá ní ṣòro kó wá pín ní owó yìí. A sì tún mọ ráwọn ẹranko kẹta yẹn wọ́n balance tó yẹ pé ìdí márùwá wọn wà, ìdí gúgúrú wọn wà, wọ́n sì tún máa tẹ̀lé, wọ́n tún máa support ẹ̀. Ẹrú làwọn eléyìí fẹ́ ṣe. Báwọn èèyàn bá gbọ́, tí wọ́n bá lẹ́kọ̀ọ́, tí wọ́n bá ní mímọ̀, kọ́sẹ̀ ń jẹ́ tàtà tó à. Àwa bọ̀rọ̀ fi làákàyè sí pé gbogbo ẹ̀ kí ọ gbọ́. Fàfi nnaasi kazzabun wà fi nnaasi sadiqun. Méjì lọ́lọ́ dáyàn, ó làákàyè ń bẹ, àgọ́ ń bẹ, àgọ́ ní dọ́kítọ̀ yìí o. Òpònú yẹn ń bẹ, ọlọ́gbọ́n ń bẹ, òpònú ní dọ́kítọ̀ yìí o. Àwọn tó ní làákàyè ń bẹ, àwọn tó jẹ́ dìdìrín ń bẹ, dìdìrín ní dọ́kítọ̀ yìí o. Àwọn míì ń bẹ, wọ́n gbọ́ òmùgọ̀ ń bẹ, òmùgọ̀ ní dọ́kítọ̀ yìí o. Amukumẹ́kọ dẹ̀dẹ̀ wúrẹ̀ ní dọ́kítọ̀ eléyìí o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà wà ní gbogbo àwọn àtìbá, àwọn tó ń tẹ̀lé. Àwọn míì ń bẹ, iṣẹ́ òfin ni wọ́n ń ṣe, wọ́n kéwọ́ lẹ́ẹ̀kọ́ gbọ́ rédíò, Ìtí ṣẹ́kì wọn bá sọ ni wọ́n máa tẹ̀lé. Àwọn mẹ́ ń bẹ, gúgúrú ni wọ́n ń ṣe, wọn ò kẹ́wọ́, ìtí ṣẹ́kì wọn bá sọ ni. Àwọn mí ń bẹ, mọ́rúwá ni wọ́n wá. Àwọn mí ń bẹ, ọ̀kadà ni wọn ò kẹ́wọ́, wọn ò ṣe wàhálà fún mímọ́, wọ́n sì máa takò yín tí wọ́n mọ̀ pé ikhtilaful ahimma rahmatun lil umma. Bí dókítà tó ń tẹ̀lé ìbá sọ kan, tẹ́lẹ̀mínà bá wí tiẹ̀, kò sẹ́ni tí ò lẹ́rìí, kò sẹ́ni tí ò lẹ́rìí, kò sẹ́ni tí ò lẹ́rìí. Ẹ dákun, ìmọ̀ ànábì tí ń pa ẹran, tí ń gbé ẹran wáyé bì, tí ń pa ẹran dàrẹ́tì, tí àwọn àlùmọ̀ náà wá ń pa ẹran, àbí imam tó gbé ẹran wáyé bì tó wá dú ẹran, àti imam tó àtàwọn màmúmù tí ó padà sílé tó wá dú ẹran, ta ní ọ̀yájú tó tún fi lè di táàmù rojọ́, táàmù ṣègbéraga, táàmù ṣèbárí kóun lòún mọ kéwù sí ju lẹ́yìn ìgbà torí nu tó wánu súnà náà ni pé tẹ́ ẹ bẹ́ẹ̀ ti lè kírun tá ẹlẹ́tọ̀ àti pẹran, ta ló wá yá fún jù láti pẹran? Àbí kọ́sàfẹ́ máa dà nǹkan rú kọ́mọ á sì máa sọ fún wa pé al-urfu muhakkamun, al-urfu muhakkamun aw al-'ada muhakkamatun idha lam takhtalifu an sunnah wa an al-kitab. Ìtú wọn bá ń sẹ́nu lu yín, ẹ lè lò ó, àládà yín ẹ lè lò ó, àládà yín ẹ lè lò ó tí ó bá ti takò súnà nẹ́bí, tí ó takò al-Qur'an. Ṣé gbogbo àládà tí ànábì Muhammad bala yìí lọ́pa ni? Hunaka al-'adatul mansukha wa ghayrul mansukha. Ànábì bá wọn tó máa sẹ́nu lu wọn pàdé, ó ní ní yìí takò Ìsìláàmù ọ̀pá rẹ̀, àwọn mìíràn tó filẹ̀ tẹ́nbà wá ní wọ́n ń ṣe orò, bóyá ìyàwó fẹ́ wọlé ọkọ, wọ́n dami sẹ́sẹ̀ rẹ̀, wọ́n ń ṣe kinní kan, ṣé ó tako súnà ni tẹ́fì wá sí máa ra àkídá? Ìtẹ̀mí fẹ́ kẹ́ ẹ mọ̀ ní fídíò yìí ni pé àfáà yẹn ń ṣiṣẹ́ fún ìlú kan ni o, ó sì fẹ́ gbowó nínú ìlú kan ni o, torí kò sí tí máa wá sọ àbùkù ìlú yín, máa wá sọ mistake ìlú yín, máa wá sọ bàjẹ́ ìlú yín. Kò sí tó fẹ́ ṣe fún àlùmọ́ mọ́, nítorí wọ́n á fún wọn ní gift. Sẹ́ni pé ń jíṣẹ́ ni ó yẹ kẹ́yìn ló gbé sínú làákàyè. Bẹ́ẹ̀ yín bá gọ̀, ẹ̀yin tẹ́ ń tẹ̀lé wọn, bẹ́ẹ̀ bá gọ̀, tẹ́ ẹ̀ bá ní làákàyè, ẹ gbà pé gbogbo akọ ọmọ kẹsì ń bẹ. Àbí àwọn ẹni yìí, òun náà fẹ́ lọlẹ̀ Lárúbáwá, òun náà fẹ́ rẹ́ nìkan tí ó sáyìn fún, tí ó buwọ́lù fún. Àwọn ẹni wọn ò bá sọ bàjẹ́ jù bẹ́ẹ̀ lọ, yọ tẹ̀lé wọn ni yóò sì ṣe dáwà kọ́lá, yóò tún burú wà lérí ẹ̀. Àmọ́ tí ń fẹ́ o, ntí ó jẹ, ntí ó mu ni, Ọlọ́run sì máa san gbogbo wọn lẹ́san. Àmọ́ wa ajáde lérí eléyìí, eléyìí ọ̀lẹ́kọ̀ọ́, a sì fẹ́ tú àṣírí rẹ̀ pé kò ṣiṣẹ́ súnà o, ó fẹ́ fi gbowó ni o. Ẹja máa wà tìbọ̀tán wọn. Àwọn tó ṣe dà lánàá, àwọn olóò tó bẹ̀rẹ̀ lónìí, ẹja máa wò. Sayalamuna gadan manil kazzabul ashir. Ẹ̀yin náà padà mọ́ ta ní ń parọ́, ta ní ń tàlú ẹ̀, ta ní ń bá àwọn àfáàní ló kọjẹ́ nítorí tó ń fẹ́ jẹ. Ẹ padà mú òótọ́ lẹ́yìn wọ̀ọ̀la. Àmọ́ o, nílùú tiwa lọrin ànígbà àwọn yúùtù ó dìde, àwọn ẹgbẹ́ ó dìde, àwọn IDP ó dìde lẹ́yìn eléyìí. Fídíò nì kò yẹ kó lọ bẹ́ẹ̀, àfi kó fèsì consequence lérí tó ṣe o, torí kò tó lu wa ṣe ọ̀fẹ́ bàlúwa ló kọjá ni ní social media tí gbogbo aráyọ̀ máa wò wọ́n á là ń bọ àwọn òòṣà báyìí. Àwọn ò ní o, wàláhì àní o, wàláhì àní o. Kì í ṣe pé hubbul watan minal iman, ipe à ń fẹ́ràn ìlú làfi sọ. Wàláhì àní, àní tá à ń bọ̀, àní tá à ń forí kan rẹ̀ fún, àní tá à ń sìn tó ju Ọlọ́run ọba lọ. Eléyìí fẹ́ bàá ló kọjọ́ sì fẹ́ fi agbó ńlẹ̀ Lárúbáwá ni àtàwọn máa lè lọ́rin tó jẹ́ àwọn ẹrú tíyà jẹ tí wọ́n fẹ́ tàlùwà. Ọlọ́run ní bá wa ló kọjá. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.